Ọmọ o, ọmọ o, ọmọ ọlọ́mọ tí ó ṣe kẹ́mi. Ọmọ o, ọmọ àlùbáríkà ṣòun ni mo béèrè fún. Ọmọ tí ó wò mí o, ó dájọ́ ògbó.
الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
التحيات لله،
الزاكيات لله،
الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. Ká ṣe amínà.
آمين.
Ká ṣe amínà.
آمين.
Ká ṣe amínà.
آمين يا الله.
Pé bá kẹwàá aláwùrà bí ọ̀bọ̀ olúwa ti ń kẹrù.
Báwa kẹwàá aláwùrà bí ọba olúwa ti ń kẹrù. Quwwata illa billahi al-azim.
Wọ́n ní pẹ́ńpẹ́ ọ̀rọ̀ kan ní nínú ọ̀rọ̀ tọ́lọ́run kójọ sínú àlùjánnà, ẹni tó bá mọ̀ bẹ́ẹ̀, irú ẹni bí ọmọ wa tẹ̀ pẹlẹmọ́ la haúlà púpọ̀, ọlọ́run sì máa bí ya bùkátà rẹ̀, bùkátà rẹ̀ kọ̀ọ̀kan wa ọlọ́run ṣàbà bí ya rẹ̀.
Àmín.
Wọlá àmínà.
Àmín.
Wọ́n ní káwọn kan ṣe ọpẹ́, kí wọ́n fi ọ̀rọ̀ ọpẹ́ kí wọ́n fi lọ̀ wá, káwa ní o sì túraká ká nẹ́wọ́ ọpẹ́ bọ́lọ́run bá ti ṣoore fún wa sí, káwa náà sì mọ̀ bẹ́ẹ̀. Àfa àjọba ṣe léyìí, àfáwà àgbà níkàlẹ̀ tọ́lọ́run ròyìn ọ̀rọ̀ tí ń ròyìn ara rẹ̀ pé inna Allaha huwa razzaqu zul quwwatil matin. Ọlọ́mọṣẹ́ àfi orúkọ yín, ọlọ́mọṣẹ́ àfi bá gbogbo wa lò.
Àmín.
Orúkọ náà ọlọ́mọjọ takọ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
La hawla
wala quwwata illa billahi al-azim. Sallallahu alayhi wa sallam.
Allahumma salli
Allahumma salli
ala sayyidina Muhammad
ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi Wa sallim.
wa ala alihi wa sahbihi wa sallim. Ìjà ṣe amínà dáadáa.
Àmín.
Àkọ́kọ́ akí bàbá wa àgbà ní ìkàlẹ̀ bá wa lè himam.
Àwọn ìyàtọ̀ o.
Àti ó gbé yín kalẹ̀ fún wa dáadáa. Nǹkan náà ti ń da ọlọ́mọdé ọba jẹ láéláé.
Àmín.
Ayé ti mọ̀ yín pẹ̀lú dáadáa, ọlọ́mọdé wọn mọ̀ yín pẹ̀lú àìdá mọ́ gbà.
Àmín.
Wọlá ibi tànàbí wa mà.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ti máa ń bẹ pẹ̀lú látàrí pé èdè tó wá dọ̀la ọlọ́mọ fi yín lẹ̀ láéláé.
Àmín.
Bí kàwá ti láhàwọ̀lá.
Wala quwwata illa billahi aliyyil azim.
Bákan náà kí àfa wa àgbà tí wọ́n ń darí wa láàyè, àfa Abdulrahman Jagun. Ọlọ́run wọlá ànábì ọlọ́mọdé ẹ̀sìn ṣe.
Àmín.
Ọlọ́run wọlá àbá lèmọ́mù tí wọ́n kọ́ awádé àtẹ̀yìn àtàwa náà gbogbo apáta ọlọ́run má jà abọ́ lẹ́yìn wọn.
Àmín.
Ẹ̀yìn kan bẹ̀ ǹjọ́ tẹ́lẹ̀ ìbá ń jẹ́rìí ọlọ́mọdé aṣọ tìjọ́ náà.
Ya Allah.
Kàwá ti láhàwọ̀lá.
Wala quwwata illa billahi aliyyil azim.
Mo kí àwọn bàbá wa ní ìkàlẹ̀. Òde tèní ọlọ́run máa ń ṣe ní òde kan tó kù tẹ́ lọ.
Àmín.
Ìdùnnú kan náà lẹ̀dá ó dunnú láyé. Wọ́n sọ pé ah ah àwọn àti lágbájá làjọ ń dunnú lánàá. Ìdùnnú tèní má ṣe lópin ìdùnnú fún yín láyé. Wọ́n la ibi tànàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bákan náà mo káwọn ìyá wa lápapọ̀. Bọ́lọ́hún fẹ́ gbogbo tọ́lọ́hún ṣe wí tí ń jẹ́ dùnnú ọlọ́run ní fẹ́ kún gbẹ̀yìn fún yín.
Àmín.
Wọ́n la ibi tànàbí wa Muhammad. Mo kí bàbá ọlọ́mọ, mo sì kí ọlọ́mọ náà, ọmọ náà tọ́lọ́hún bùn wá ọlọ́run ní gbà lọ́wọ́.
Àmín.
Wọ́n la ibi tànàbí wa Muhammad. Mo káwọn afáwa náà tí a jọwọ́ de ọlọ́run jájọ láṣepẹ́.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Jama lápapọ̀ asalamu ni aleykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àwọn nǹkan bẹ́ẹ̀ bàbá àlìmọ́ọ̀mù fi ń tó mi létí pé gbogbo ohun tí lórí ìdó mi gbọ́dọ̀ lè tó 5 minutes lọ. Ẹ̀sìn bọ́lọ̀ ń tóbi.
Allahu
Wọ́n tó pé àwọn bàbá wa níbi wọ́n fẹ́ lọ. That means pé aníbiwé làwọn bàbá wa. Mo wá fẹ́ gbowó ọpẹ́. Mo wá sí ń tọ́jà fẹ́ dúpẹ́. Dúpẹ́ lóhùn tí ń bẹ lẹ́nu ìyá ọlọ́mọ ńgbà tó fi wà nínú lọ pé ah ah ọlọ́run o. Hey, tó bá sì lè ṣe kinní yìí tí mo lè sọ̀kalẹ̀ pẹ̀lú ọ̀run.
Tí mo lè sọ kalẹ̀ táyé lè kí mi kú ọmọ.
لئن آتيتنا صالحا لنكونن من الشاكرين.
Táyé lè kí mi pé èmi náà kú ewu ọmọ. Ah, yín mọ̀ dúpẹ́ fọlọ́hún náà ló já wá.
Alhamdulillah.
Ọlọ́run sì wàá gbà bẹ́ẹ̀ jàmá.
Alhamdulillah.
Sí gbogbo ẹni tó lóyún ló ṣe bí. Ọ̀dà sí gbogbo ẹni tó tún wá bí náà lọ́jọ́ pé a kó ọjọ́ mẹ́jọ lọ́jọ́ náà tún fi bá láyé.
Alhamdulillah Rabbil alamin.
Wọ́n ti gbòbí ń bò míì. Wọ́n ti dá nẹ́tínẹ́tì lọ dáadáa. Wọ́n pé tọ̀ ẹ má sọ sókè o, ọmọ ní ti padà o. Àbá tí ò sí ti bá bẹ́ẹ̀ ǹjẹ́ ọ̀yà á dúpẹ́.
Alhamdulillah.
Ìwà mo ti fẹ́ gbé ọpẹ́ mi, mo ti lò ṣẹ́jú 3 ń bẹ̀, ó kù ṣẹ́jú 2 tí ń fi gbowó. Wọ́n mi wá ìsìn àbí sí mo gbà á. Bí ìbámu ogun ẹ̀ mú mẹ́yìn. Àìmọ̀ ogun ẹ̀ náà ló jẹ́ kọ́kọ́ pé àwọn bàbá wa ní ìbá pèsè ṣùgbọ́n èyí mo Allahu Akbar, bàbá wa àgbà lọ́kọ̀ dìde. Ok, Allahu Akbar.
Àmọ́ mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ọlọ́run gba àdúrà àwọn ìmọ̀ọ́mù lára wa.
Alhamdulillah.
Tí bá ní tẹ́ oníbọ̀rọ̀ nífẹ̀ẹ́ ìrọ̀ mi ọ̀pọ̀.
Alhamdulillah. Ìṣẹ́jú márùn-ún láti fẹ́ lò.
Ìròyìn wọn bẹ́ẹ̀ ṣe yín wọn tẹ́ ṣe àdúrà fún àdúrà wọn jù bá ń lọ.
Alhamdulillah.
Wọ́n ń tọ́jú wa, wọ́n ń tọ́jú ìyàwó wa, wọ́n ń tọ́jú àwọn ọmọ wa, wọ́n ń tọ́jú àdúgbò, wọ́n ń tọ́jú ọmọ kéwù. Ní ìtọ́wọ̀n ní kọ̀kọ̀ ní gbangba, ojú méjì lẹ̀dá máa ń ní. Tọ́lọ́mùbá ti fún yẹn lójú má já sí kọ́tà tán, ojú inú kọ́lọ́hún fún yẹn. Ojú inú wa ọlọ́mọ àjọ fọ́, ìta náà ọlọ́mọ àjọ fọ́, òrè yẹn ọ̀pọ̀ ẹ̀mí yóò sì bù.
Àmín.
Gbogbo ń tá àfáà máa ṣe tí wọ́n máa sọ pé ṣe bí àfáà níjọ́ kìíní àná, bóòlù ṣe tí wọ́n dàbá Ọlọ́run ní jẹ́ ṣe.
Àmín.
Ọlọ́run tó wá dá Sùlàìmọ́nù kọ́ lọ́lọ́run dá lọ́lá tó ní owó tó wò rè ló ń kà. Àbí àfáà ànábì Ọlọ́run wo lọ́lọ́run
Ojú ọ̀nà náà lẹ́wàá, ẹ má tún padà kó bẹ́ẹ̀ ti wà lọ́nà.
Ọlọ́run fún lówó tó wò rẹ̀ pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ọrọ̀ ayé fún yín.
Àmín, àmín.
Àti gbogbo tí ń bẹ nínú ayé.
Àmín nẹ̀. Láyé
آتيتنا صالحا لنكونن من الشاكرين.
Bàbá Alimọ̀ bí wọ́n ṣe wí, Ọlọ́run ó ti gbọ́, ó ti gbà bẹ́ẹ̀. Ọlọ́run ní jẹ́ ìkẹ́lẹ́ wọn bàjẹ́ láyé o.
Àmín.
Tọ́ bàbá àgbà ti mú ọpẹ́ wá. Bàbá àgbà náà tún dìde. Bàbá Ọlọ́run kò ní dójú yín láéláé.
Àmín.
Ìdùnnú yóò sì ní dẹkún láéláé.
Àmín.
Wọlá ibi tànẹ́bí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọ́n mi wá ẹ má ṣe bá bàbá ti ṣe ẹ gbalagbala àwọn bàbá o. So bẹ́ẹ̀ tí ẹ wo tèmi ẹ máa wo ti àbá Alimọ̀. Ẹni tó pọ̀ sílẹ̀ kẹ́ lọ jókòó. Ẹ̀yin lọ lọ́pẹ́ alhamdulillah.
Ọpẹ́ nìkan lọ́wọ́ wájú kalẹ̀.
Àmín.
Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ọ̀nà. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Láyé
آتيتنا صالحا لنكونن من الشاكرين.
Alhamdulillah. Àwọn yàrá mú owó ńláńlá wá tó.
لئن آتيتنا صالحا لنكونن من الشاكرين.
Alhamdulillah. Àmín.
لئن آتيتنا صالحا لنكونن من الشاكرين.
Ọlọ́run má jẹ́ ó sì yọ ọmọ náà. Ọlọ́run má fàìsàn ṣe é. Ọlọ́run má fọwọ́ ní wa gbá a mú. Àlàáfíà tó fi bímọ náà iná ní kò fi tọ́jú ọmọ náà. Alhamdulillah. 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 Alhamdulillah.
Alhamdulillah Rabbil alamin.
Jàmọ́ ìjà tẹ́wọ́ lẹ́ẹ̀kan náà. Ọlọ́run la sọ́wọ́tò fati àti afẹ́ ṣe yìí. Ọlọ́run gbogbo tó ṣe fún wa tí ń jẹ́ dùnú má fẹ́ kú gbẹ̀yìn fún wa.
Àmín.
Gbogbo tó ṣe fún wa táyé tí mọ̀ wá mọ̀ Ọlọ́run má gbà lọ wa.
Àmín.
Gbogbo táyé tí fi ń pè wá tó ń pè yá alágbájá àbọ̀ alágbájá Ọlọ́run ò má jẹ́ wọ́n sọ pé ẹ má pè ló pọ̀ ní mọ́tẹ́ bá pè yóò máa bàánú jẹ́ Ọlọ́run má sì bẹ̀ fún wa.
Àmín.
Láti lọ bá wa àgbà ní ìkàlà bá wa lè mọ̀ àti gbogbo wa náà tá à ń bẹ́ hàn ilé ni Ọlọ́run bí àbùkátà wa.
Àmín.
Ọlọ́run gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Wọ́n lásán ti fàátì Ọlọ́run má tún náà sí kó wa wa. Ọmọ wa náà Ọlọ́run bá ṣe lọ́mọdé lẹ̀.
Àmín.
Bismillahir
Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil alamin. Arrahmanir Rahim.
Maliki yawmiddin.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Ká ṣe ámìnà dáadáa.
Àmín.
Ọba ọlọ́mọ abayín dúpẹ́ o.
Alhamdulillah.
Wàláhì Ọlọ́run dára o.
Ṣakiri.
Tẹ́ bá tiẹ̀ rí inú oṣù tá a lò yìí. Gbogbo ìyá àwọn ìyá wa ti ṣe hùn wọ́n mọ ohun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó kó pamọ́ sínú rẹ̀. Ẹ̀rọ gbọ́dọ̀ má báyẹn. Ẹ̀rù ọ̀gbọ́dọ̀ má báyẹn bàbá.
Nínú bẹ̀rù tọ́mọ èèyàn bá wá ń bímọ sójú ẹ̀mí èèyàn ni yóò tó mọ̀ pé ayé pé méjì.
Allah. Ṣe rí bàbá?
Bí mo ṣe mọ ọ́ yẹ kí n máa mu ní 500.
Wàláhì, àtúndúpẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá bẹ́ẹ̀.
Àtúndúpẹ́ bọ́lá Ọlọ́run ní ń dára lọ́wọ́, a sì mọ̀ pé gbogbo ìgbà tí ó bá tún rọrùn jù báyìí lọ. Ọlọ́run
ما في السماوات وما في الأرض ما ذا الذي يشفع عنده إلا بإذنه
يعلم ما بين أيديهم وما خلفهم يحيطون بشيء من علمه إلا بما شاء.
ولا وسع كرسيه السماوات والأرض
ولا يئوده حفظهما وهو العلي العظيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين
رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. قل
إلى في قريش إلى في رحلة الشتاء والصيف
فليعبدوا رب هذا البيت الذي
أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
بسم الله الرحمن الرحيم.
أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. لا حول
ولا قوة إلا بالله العلي ولا قوة إلا بالله العلي ولا قوة إلا.
لا حول لا حول Bàbá ọmọ afẹ́gbowó ìṣọ́ tá a ṣe, owó àdúrà ṣọ́ tá a ṣe òun ni. Yàfísù báwa ṣọ́ máa wá.
Àfíìsù bá wa ṣọ́mọ wa.
Yàfísù báwa ṣọ́ máa wá.
Àfíìsù bá wa ṣọ́mọ wa.
Ṣébí wà lónìí ṣọ́rẹ́ lọ́dọ̀.
Yàfíìsù bá wa ṣọ́mọ wa.
Ṣébí wà lónìí ṣọ́rẹ́ lọ́dọ̀.
Yàfíìsù bá wa ṣọ́mọ wa.
Ọ̀dà Yàfísù ṣọ́wá ṣọ́mọ wa.
Yàfíìsù ṣọ́wá ṣọ́mọ wa.
Yàfísù ṣọ́wá ṣọ́mọ wa.
Yàfíìsù ṣọ́wá ṣọ́mọ wa.
Tí a bá ń lọ, tí a bá ń bọ̀.
Yàfíìsù bá wa ṣọ́mọ wa.
Tí a bá ń lọ, bí a bá ń bọ̀.
Yàfíìsù ṣọ́wá ṣọ́mọ wa.
Àtàwọn àtọmọ nìkan kẹ́ wa. Ṣé òde ni gbogbo àbá ìmọ̀ọ́mù ti lọ? Ẹ kàn débi omi, wọ́n kàn pé lẹ́yìn bàbá ọmọ àtọ̀rẹ́ rẹ̀ méjì péré tó wà ń kalẹ̀, ẹ̀fọ́ ọmọ lórúkọ, àbàfọmọ lórúkọ, àbàmọ́ lọ ilé. Tẹ̀bá sì débò omi, ẹ̀ máa rò pé àà, ṣé ọmọ mẹ́ta ni wọ́n ń kó papọ̀ ni? Wọ́n fẹ́ bí bàbá ọmọ pé ṣé wòye lọ ẹ báwọn yẹn lóòótọ́ ni ààrẹ àwọn ọ̀rẹ́ kẹ̀kẹ́ ń kalẹ̀, ẹ sì wá wò àwọn ọ̀rẹ́ rẹ̀ kẹ̀ dé lẹ́yìn ni. Torí ọrùn máa wọ̀ yẹn gbà míì. Gbogbo àwọn bàbá wa wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe, a sì gbọ́dọ̀ dààmú wọn. Bàbá wọn láàmà wá pé a máa pe àwọn ọ̀rẹ́ rẹ̀ dà. Nígbà tá a bá pe bàbá wọn ta lọ́rẹ́ rẹ̀ dà tọ́wọ́ èyí tí ọ̀rẹ́ nìkan wọn bá wa máa ṣàdúrà pé má ṣe wá láwa nìkan. Lẹ́yìn tí ìyá rẹ̀ ọba kó pamọ́, tá a kó fún ìyá rẹ̀, tá a kó fún tí ọba kó pamọ́. Kì í ṣe wọ́ọ̀dọ̀ àwọn àfáà, kì í sì ṣòwò tí bàbá ọmọ gan máa yá mbẹ̀ pé dákun ìyá mi, ìyọ́ nígbà tí ó tún lè yá mẹ́ nígbà àwọn ọ̀jọ́ ọ̀rọ̀ ẹrù náà ló ṣe wà pé àfìwọ́ kọ́ má bàa pín bẹ́ẹ̀. Àwọn àgbàlagbà bàbá wọn ẹ má ti mú wa o, ẹ dákun.
Ó lè yá ń bẹ, ọmọ mi lè yá ń bẹ torí òun lọ kọ́kọ́ paná.
Lọ kọ́kọ́ paná.
Ẹ má sì tì rẹ̀, òun lọ kọ́kọ́ paná tó ti wíńdò.
Ọ̀dà. Nígbà ó sì pa á tí ọmọ náà bá padà wó pàbọ̀ gbọ́, òun ní ọ̀padà rí mọ́ tó jẹ́ kóun lo nǹkan sí ní nǹkan.
Torí ọjọ́ èní òun ní ọ̀gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀.
Allahu Akbar. Bàbá ọmọ látọ̀dọ̀ bàbá ìmáàmù níjàmá wa tí í ṣe àsàlátù ọ̀dọ̀ wa ashabul janna nahnu al-faizuna, tí gbogbo wa jọ wà nínú ẹni tí ó jèrè.
Wọ́n ní kí ìyá ọmọ má bínú pé bó ṣe máa lọ́dọ̀ tí wàá ń bí owó ₦2,000 àfikún ọmọ lọ́nà.
Allahu Akbar.
Akbar, ọlọ́ba ṣàlékún oore yín.
Ọlọ́run má ṣe àwọn alápá kò lọ́nà. Ọlọ́run má jẹ́ kó wọ́n sá fọmọ wa yìí.
Àmín.
Látijọ́ tá a ti ń gbé ẹrù ọmọ káàkiri là á ti ń náwó. Nígbà tó Ọlọ́run ti ní ó dé iná owó ńlá là ń ná. Ọlọ́run ò gbogbo tá a fi tọmọ yìí, Ọlọ́run má jẹ́ aṣàfikún rẹ̀.
Àmín.
Nínú ayé, Ọlọ́run má ṣàbà ṣe lólówó. Nínú ayé, Ọlọ́run bá ọ̀yà léèyàn.
Àmín.
Àwọn afáwa máa ń pé ògo méjì ní ń bẹ, ògo àpésìn àtògo àmúsìn. Ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ṣe lógo àmúsìn.
Àmín.
Ọlọ́run ṣe lógo àpésìn ni.
Àmín.
Wọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Wala la hawla wala quwwata.
Iyì àsí.
Bàbá ọlọ́mọ ọyẹ máa bọ̀. Allahu akbar. Bàbá mọ́mú tún ní ọ̀dà owó òní ká tún fi kùn látọ̀pọ̀ tàwọn. Bàbá náà ní kíyà ọmọ kọ́ má bínú, àwọn ti mọ̀ pé nulẹ̀ túláàsì àwọn tọ́jú ọmọ tẹ́lẹ̀, ṣùgbọ́n kọ́kọ́ gbélé yìí lójú àwọn èèyàn náà pé àwọn fi kún. Bàbá ọlọ́mọ, tọ̀dọ̀ tí ń dà. Bàbá sọ bẹ́ẹ̀, wọ́n láṣẹ di ọjọ́ ogbó ni. Gbogbo ìyá wa ń kalẹ̀. Gbogbo ìyá wa ń kalẹ̀. Asibunallahu jọmọ wa ó yanjú. Bọ́mọ bá yanjú tá máa fọ́ ọmọ dààmú wa. Bọ́mọ bá yanjú tá máa sọ ọmọ dọ̀tá wa. Asibunallahu jọmọ wa ó yanjú. Bọ́mọ bá yanjú tá máa sọ ọmọ dọ̀tá wa. Bọ́mọ bá yanjú tá máa sọ ọmọ dọ̀tá wa.
Hasbunallahu jama wa ya.
Àmín. Bá sọ ọmọ dọ̀tá wa.
Bàmá bá yanjú tá máa sọ wá lọ́tà ma.
Kò sí nǹkan tí ó máa ṣẹlẹ̀ nú ayé.
Naam.
Àdúrà ọmọ gbà tán, ẹ wo gbà tí òbí ti ń dààmú bọ̀ lórí ọmọ. Náà bàbá ọmọ sọ ni. Bàbá ọmọ tó ṣe bẹ̀rẹ̀ ni, ó ṣe bẹ̀rẹ̀ ni o, aláṣẹ di ọjọ́ ogbó. Ká tó wá pé táwọn bàbá wa ti ń ṣe bọ̀ látijọ́ yìí tí wọ́n sì tún dáwọ́ rẹ̀. Ó wá jẹ́ pé ńgbà tó àdúrà ọmọ náà bá wá gbà tán, àwọn ní kádàrá bú, wọ́n wá kẹ́yìn wọn àtòbí, wọ́n kọ̀ síra wọn. Ẹ dákun, ìdùnnú kí ní bẹ́ẹ̀ bí ọmọ tá a ti rí ti pẹ́ tí wọ́n á sọ pé ṣèbí mo tún pè yín lánàá. Ṣèbẹ́ẹ̀ náà lẹ sọ pé ìdùnnú ó yé oní ju oúnjẹ lọ. Ká fojú ríra wa báyìí, ìdùnnú tí ń bẹ ń bẹ. Àfáà kan ní àgbà ayé ànábì sallallahu
Alaihi wasallam.
Wọ́n ló ní á òun ò fẹ́ bímọ. Ǹjẹ́ kí ló dé? Á ọmọ tó wọn wá gbọ́ pé wọ́n á gbẹ nìkan wá fọmọ òun létí, wọ́n á gbé ọmọ ẹni wọ́n máa fọ́ létí bẹ́ẹ̀ ni. Tó jẹ́ pé náà ìgbónára rẹ̀ gbọdọ̀ wà lára òun pé á ọmọ mi àbí kí la ká tó wá pẹ̀lú ọmọ bẹ́ẹ̀ ọtún á jẹ́ yẹn tẹ́ ọkẹ́ fòṣẹlẹ̀. Gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run má fi wọn pa wá lẹ́kùn o.
Àmín.
Wala la hawla wala quwwata. Owó yìí látọ̀dọ̀ gbogbo àwọn àgbàlagbà, àjọ ṣe ayatal Kursi àti lìhíláfi. Gbogbo tí ọmọ bá fi rà fọmọ, ọlọ́jọ́ bá láfíà pàdé lára rẹ̀.
Àmín.
Gbogbo tó bá fi rà fọmọ, ọlọ́mọdé gbòdì lára rẹ̀.
Àmín.
Bó bá ti ń kẹyọ ọmọ lọ́wọ́, ọlọ́mọdé gbóná lọ́wọ́ rẹ̀.
Àmín.
Kò sí wọn lọ́rọ̀ táwọn èèyàn dá. Kí ló fà ń jọ ìyàwó tí wọ́n lómi bá ń ṣe ìyàwó, wọ́n pe bó ṣe wá ní ẹ má jẹ́ wọn náwó sí i lára o. Nígbà táwọn èèyàn ń dára náà ni. Arábú Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sínú ẹ̀ wa.
Àmín.
Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwal hayyul qayyum. La ta'khudhuhu sinatun wala nawm. Lahu ma fi samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u 'indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a.
Wasi'a kursiyyu samawati wal ardi.
ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. لإلاف قريش.
إيلافهم رحلة
الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع لا حول
وآمنهم من ولا quwwata illa billahi aliyyil azim.
Ọlọ́run ó kọ́ tí wọ́n bá fún lẹ́ni, Ọlọ́run jẹ́ lápá lára rẹ̀.
Àmín.
Má jẹ́ àtúntọ́jú ọkọ̀ ìtọ́mọ mímọ́ o.
Àmín.
Wọlá níbi lọ́dọ̀ Ọlọ́run. Wàlá la hawla wàlá quwwata.
Illa billahi aliyyil azim.
Bàbá ìmáàmù, iṣẹ́ yìí náà ni Ọlọ́run ní jẹ́ ọ̀rẹ́ yìí.
Àmín.
Wọlá gbogbo bẹ́ẹ̀ ti ń ṣe tọ́lọ́run sì ń pé ọmọ yẹn ọmọ alálùbáríkà tòní náà, ọlọ́mọṣẹ́ àjọ alálùbáríkà.
Àmín.
Ọlọ́mọṣẹ́ àjọ alálùbáríkà o. Kókó kan tí bàbá wa kí ó lọ lásán ń jọ́ ni à kódà nígbà wọn lọ́ọ́ mú sátífíkẹ́ẹ̀tì bàbá wa, wọn lọ́ọ́ mú sátífíkẹ́ẹ̀tì wá, ó sì tẹ́ńdà ń bẹ̀ pé tọ̀ bàbá wa báyìí ló sọ̀rùkọ ọmọ náà, ọmọ náà tí ó ti padà lọ ìlú èbó, ọlọ́mọṣẹ́ àjò rí bẹ́ẹ̀. Nígbà ọmọ ní fẹ́ lọ Mẹ́kà, òun nìkan kọ́ ló lọ, ó kọ́ àwọn ìyá rẹ̀ lọ́wọ́ kó tó tún mú sínú àwọn mọ̀lẹ́bí, ọlọ́mọṣẹ́ àjò rí bẹ́ẹ̀. Wọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Ta ní sàrẹ́ orílẹ̀-èdè ọmọ wa máa ń bẹ. Ọlọ́mọṣẹ́ àjò rí bẹ́ẹ̀. Wọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Wọlá láhàúlà. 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 Bá ìmọ̀ọ́mù náà ló kù náà máa fún ọmọ náà ní orúkọ. Jẹ́ ń jẹ́ wa yìí kó sì dáhùn. Ìdílé kan fẹ́ ṣe yìí bẹ́ẹ̀ gẹ́gẹ́ níṣẹ́ wà púpọ̀. Lọ́mọṣẹ́ àjọ já sọ́rọ̀ bàbá.
Wọ́n blọ́ọ̀gì àwọn kan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا فقالوا حسبنا الله ونعم الوكيل.
Jama ẹja sọ pé Allahumma salli.
اللهم صل
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa asahabihi.
وأصحابه.
Wa sallim.
وسلم.
Amina.
آمين.
Allahumma salli.
اللهم صل
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa asahabihi.
وأصحابه.
Wa sallim.
وسلم.
Amina.
آمين.
Allahumma salli.
اللهم صل
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa asahabihi.
وأصحابه.
Wa sallim.
وسلم.
A ṣe àmì eléyìí ní kókó mẹ́ta.
آمين. آمين. آمين يا الله.
Gbogbo jama ẹja jọ dúpẹ́ fọlọ́run pa alhamdulillah.
الحمد لله.
Alhamdulillah.
الحمد لله.
Káwíláwà ní rẹ̀ pé alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ọ̀rọ̀ wa tó ọpẹ́, ó sì ṣe déédéé ọpẹ́. Tá a bá ní àkòrí ìjókòó súná, tá a bá ní ọpẹ́ gẹ́gẹ́ ni ó tó bẹ́ẹ̀ láti fi ìmoore hàn sí ọba tí ó ṣoore fún wa. Ẹ jẹ́ á tún dúpẹ́ yẹn fọlọ́run pé alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Mo tọrọ kẹ́ àtìgẹ̀ fún aṣáájú ayé òun ọ̀run àná Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹni Ọlọ́run fẹ́ràn jùlọ, owó kọ́ ló gbé fọlọ́run, iṣẹ́ kan kó ṣe fọlọ́run, Ọlọ́run ni mo ṣáà fẹ́ràn rẹ. Àwọn àgbàlagbà tó máa sọ pé ìfẹ́ ni àkójá òfin. Ọlọ́run kọ́ dákun kó fẹ́ràn ẹnìkọ̀ọ̀kan wa.
آمين.
Bí Ọlọ́run bá ti ń fẹ́ràn ẹ̀dá, yóò wá fífẹ́ sọ́kàn aráyé.
Ẹni ayé bá sì fẹ́ ni wọ́n ṣe lóore. Bí 2 million bá ń bẹ lọ́wọ́ àfa Abdulrasaq bó ti jókòó yìí àbí 10 million, tí ó bá fẹ́ràn mi àtijọ́ náírà 5 fún mi bí òdìṣẹ́. Ọlọ́run kọ́ ṣe nìkan ọ̀kan wa lẹ́ni ayé ń fẹ́.
Àmín.
Ọlá ní Muhammad.
Sallallahu alaihi
Mo kí àwọn àfa wa níkàlẹ̀, àfa wa Abdulrasaq yóò dé Èkó, àlùfáà wa Abdulrahman.
Allahu hayatahu.
Àkú iṣẹ́ láta jagun, wọ́n ní fi sí, mo ti fi sí o, wọ́n yẹn bí ọba fi sí ní wọ́n á lọ kógun bá ọ̀lẹ́sìn ní mí. Àfa Abdulrahman jagun, mo tún wí o, ọlọ́mọṣẹ́ àjàjọ ríra wa pẹ́.
Àmín.
Ọlọ́wọ̀n ní dètò mọ́ wa lọ́wọ́.
Àmín.
Gbogbo ìjókòó yìí lápapọ̀, gbogbo ẹ̀yin bàbá wa ni mo kí. Mo kí àfa wa Junaid Shaka, mo kí wọn sí jòkó. Wọn láwọn ń padà bọ̀, a sì ń retí wọn. Gbogbo ẹ̀yin bàbá wa ní ìkàlẹ̀ yìí ni mo fi Ọlọ́run àtànẹ́ Muhammad kí.
Sallallahu alaihi wasallam.
Bákan náà ni mo kí gbogbo ẹ̀yin ìyá wa lápapọ̀ tí a jókòó nítorí oore ìdùnnú tí Ọlọ́run ṣe fún wa. Lábẹ́ pé mo fẹ́ gbó kọjá de òun, nǹkan máa gbólóhùn pé aṣojú ẹni kọta ṣẹ̀yìn dé ní. Aṣojú ẹni kọta ṣẹ̀yìn dé ní. Aṣẹ̀yìndé ní kò wọ́pọ̀ mọ́ láàyè. Aṣojú ẹni kọta ṣẹ̀yìndé ní.
Aṣojú ẹni kò tá ṣẹ̀yìn dé.
Aṣojú ẹni kò tá ṣẹ̀yìndé ní. Aṣẹ̀yìndé ní kò wọ́pọ̀ mọ́ láyé. Aṣojú
ẹni kò tá ṣẹ̀yìn dé.
Bàbá ọlọ́mọ àgbà Dádì Abdulwaris, ọlọ́mọba àfìṣọ́ ẹ̀ṣọ́ wọn láàyè ibi tí wọ́n wà.
Àmín.
Ẹ̀yin bàbá wa níkàlẹ̀ ni mo fi orin yẹn kí. Tí ẹ bá jókòó báyìí, tí ẹ dàbí Abdulwaris sì wà ń kalẹ̀, tẹ́kùnrin rẹ̀ fi jókòó báyìí látàárọ̀, á kì í gba àwọn ọmọ ìyá wọn kalẹ̀ lójú wọn máa ṣe bẹ́ẹ̀. Àmọ́ wọn á sì ń jókòó, ẹ sì jókòó, ẹ ṣe bó ti yẹ kẹ́ ẹ ṣe.
Mama dey hungry. Mama wan chop.
Èyí Ọlọ́run fẹ́ tà ní Muhammad fẹ́ lè yẹ ṣe yìí, Ọlọ́run ṣáà ṣe tiyín náà.
Àmín.
Ìgbà sọ lórí fóònù lánàá, ṣé ẹ ti fẹ́ẹ́ dé wọn à èmi ọ̀mà wálé. Àwọn ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ mẹ́ wọ́n ṣètò lọ. Ìgbà wọn lọmọ ìyá rí ni o. Bí ẹ̀yin tí wá ń ṣe tiwọn yìí, Ọlọ́run kò ṣe tiyín náà.
Àmín.
Gbogbo ibi tí dúkìá tiyín náà bá wà, ẹ̀ ní sunkún lórí wọn.
Àmín.
Gbogbo ẹ̀yin ìyá wa náà bẹ́ẹ̀, ìyá Abdulwaris, akó aṣojú sẹ́yìn. Ẹni tí ń kúnlẹ̀ fọ́kọ, tí ń ṣe pẹ́pẹ́ fúru ń ṣojú ọkọ, ẹ kì í kú iṣẹ́. Àmọ́ lẹ́yìn ọkọ, kí ni ń ṣe? Òun là kíkú iṣẹ́ rẹ̀ ó tó jálẹ̀. Nígbà tó ń ṣe pẹ́pẹ́ fúru ń ṣojú ọkọ, táwọn èèyàn kọ́ wà ń bẹ̀, ogun àwọn ìyàwó rẹ̀ ní. Ìgbà tí ọ̀sẹ̀ á sẹ́ni kẹ̀kẹ́ ń bẹ̀ mọ́, lọ́ba ń lọ́sọ mọ́kọ lọ́rùn. Ẹ̀ ń pọ́nkọ yín lé lójú wọn, ẹ tún ṣàpọ́nlé báyìí lẹ́yìn wọn, tí yín ní òní bàjẹ́ o.
Àmín.
Mo kí àfàwà Abdulkadir, bàbá ọmọ kékeré. Irú wọn lọ́dọ̀ àgbàlagbà á máa tó wọn ní máa sùn tí. Máa sùn tí. Olúwa yìí náà ipò máa sùn tí láwà. Àwọn bàbá tí wọ́n ń ṣètò ìnáwó ọmọ nìyí. Ẹ̀yin náà ti wá dáwọ́ lé báyìí. Gbogbo ohun téèyàn máa fi ṣe ẹ̀tọ́ ẹni lérí aya lérí ọmọ, ọlọ́mọba ní darí ẹ̀ sọ́dọ̀ yìí.
Àmín.
Mo kí ìyá ọmọ, akó àròsọ, akó àròsọ, akó àròsọ. Ọba tí ó fọmọ náà kùn yín kò ní gbà lọ́wọ́ yín láéláé.
Àmín.
Gbogbo ìlú tí àwọn òbí tí yín náà wà mọ́ darí kíkí sọ́dọ̀ wọn lọ́hùn. Ọlọ́run tí ọ̀já pè wọ́n fẹ́ kú. Ah, bàbá wa ń kalẹ̀. Ah, Allahu Akbar, ìsìnmọ̀ fẹ́ wà ń kalẹ̀ o. Ọba tí ọ̀já pè yín fẹ́ kú màmá. Ah, ọ̀rọ̀ wa mà tọ́pẹ́ ọ̀pọ̀.
Alhamdulillah.
Ọ̀rọ̀ wa tọ́pẹ́ o pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀sìn ní gbọ́rọ̀ bànújẹ́.
Àmín.
Ọlá nàbí àgbà tí ń jẹ́ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A fẹ́ gbọ́ orúkọ ọmọ wa. Ọmọ tí Ọlọ́run fún wa ta fẹ́ gbórúkọ rẹ̀ yìí, Abdul Kadir. Iṣẹ́ ọwọ́ yín gbé bẹ́ẹ̀ ní sin lọ́hùn tó lọ́fà. Ẹ dákẹ́ ń dé torí Ọlọ́run. Ìwà yín da sọ́lọ́hun tó bẹ́ẹ̀ kọjá kọ́lọ́hun kó wọn fún yín lọ́mọ. Ẹ̀yin lẹ́ ń kírun jù ńlẹ̀ yìí lójú ìyàwó yóò bímọ ọ̀rùn. Ẹ ògbé àmọ́ sàárà yín pọ̀ tẹ́ ẹ máa ṣe. Ìwà yín da sínú ẹbí da sínú ara kọjá káwọn èèyàn bá wọn oníjókòó báyìí lénìí. Ògbé Allahu Akbar. Ipò ẹ tiẹ̀ mọ́ kí ògbé ni mo bá yín dúpẹ́. Kò sí bẹ́ẹ̀ ti lè sí Ọlọ́run tó. Kò sí bó ti mọ Ọlọ́run sì tó tó fi sọ pé àà ládùúgbò bí ti ń kí Ọlọ́run á tó bẹ́ẹ̀ kọ́ máa òun náà Ọlọ́run náà tiẹ̀ jẹ́ ṣe bẹ́ẹ̀ ní. À ìwà àti tani. Àwọn ẹ dákun wọn bá sìkò yín ran yín létí. Ẹ gbìyànjú àṣepamọ́ síwájú Ọlọ́run. Ẹ gbìyànjú ẹ kó nǹkan sínú àkáǹtì yín. Owó tá a lọ ń ṣéèfù sínú àkáǹtì òun tá à ń retí kọ́pọ̀kọ́pọ̀ ni ìwọ̀nba díẹ̀ lòun. Àkáǹtì ìjọsìn òun làkáǹtì tí èlùkù déètì. EFCC mú yẹn sí yìí wọn bá ti pọ̀ tó Ọlọ́run ṣeun tẹ́ mọ̀ bẹ́ẹ̀. Àkáǹtì eléyìí tá à ń lò káàkiri wọn ni wọ́n ti jáwó lákàntì àbáyé ní ìsìnkú èrè gbà nítorí sáré kì. Èèyàn lè rí mi gbà, o lè má rí mi gbà. Àmọ́ àkáǹtì ìjọsìn bẹ́ẹ̀ bá lè gbìyànjú àti máa dájọ́ síbẹ̀ àwọn tó ń tọ̀ ń kú oríire. Àfáàbìkádé ẹ̀rákùnrin dájọ́ síwájú Ọlọ́run kọ́pọ̀ o. Ẹ mọ orí Ọlọ́run fọlọ́run. Ẹ mọ orí Ọlọ́run, ẹ mọ̀ fún Ọlọ́run. Abdulkadir Sheikh ní Abdulkadir jíyẹ ní kọ̀dásánlá òṣèlú ó kọ́ àwọn àgbàlagbà rẹ̀ tó ń jẹ́. Mo bẹ lọ́hùn fún yín, Ọlọ́run kó ṣe yín ní akírun kú, má ṣe yín ní akírun fìrún lẹ̀. Gbogbo wa náà jẹ́ àjọ sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run ṣe wá lákírun kú, má ṣe wá lákírun fìrún lẹ̀.
Bàbá, mo fẹ́ kẹ́ sọ pé Ọlọ́run ṣe ní ẹni tí ó ṣàdúrà kú ṣé bí iṣẹ́ Abdulkadir ṣe ṣàdúrà tó fi rí Ọlọ́run ọba rẹ̀.
Bí ṣé Abdulkadir bó ti sin Ọlọ́run ọba rẹ̀
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń yé ni.
tí mi sọ pé wà lára alikẹ́yìtù sẹ́rẹ̀ ìfèjì balẹ̀ ladúkàtì wákàtà fàtí báyìí náà rí màálí ladúkàtì wákàtà fàtí báyìí náà rí màálí. Ẹ dákun ẹ sin Ọlọ́run yín. Tẹ́ ẹ bá ti ń kírun, ẹ jẹ́ nẹ́fẹ̀lẹ́ ọ̀pọ̀, ẹ jẹ́ ká dùn ọ̀pọ̀, ẹ jẹ́ ká dùn ọ̀pọ̀. Tí ẹ bá rí ẹni tí ń sin lọ́hùn dáadáa, tọ́lọ́hùn wá ń mi wò, ó fúyẹ́ bá. Ẹni tí ò sin lọ́hùn tó orí wá ń tẹ̀ lórí fún, àdúrà ní kọ́ má ju orí ẹ̀ dẹ́. Àbábí káàdì nìkan kọ́ ọ bí mi náà wí. Èmi ni mo mọ́ra àmì kọ́ bí mi wí, ìmọ̀ bọ́ báwọn náà wí. Ẹ dákun, ẹ jẹ́ adájọ́ síwájú Ọlọ́run. Ọlọ́run yára ní pé àbá ẹ jẹ́ adájọ́ síwájú Ọlọ́run. Ọ̀tọ̀ wá ní àjọ ẹ̀sìn, ọ̀tọ̀ làjọ ìwà, méjèèjì la gbọ́dọ̀ ní. Téèyàn bá ro ẹ̀sìn pọ̀ mọ́ wà, yóò yára mú kàkàntì òkú. Ọkùnrin ṣe túbà eré jẹ́ òmùrèdè.
Ẹni ṣíwú túbà rere jẹ́ amúredélé.
Níṣẹ́ wútúbà rere jẹ́ amúredélé. Ẹni ṣí wútúbà rere jẹ́ amúredélé.
Kútúbà tí a fẹ́ kà, ọ̀sẹ́ni tí ọmọ bí ajókòó yìí, ọ̀sẹ́ni tí ọmọ ó ju gbogbo kútúbà lọ. Ẹni tí ó bá mọ̀ kí kírun toró kéré jù fún mùsùlùmí, tí ó bá ké lójúmọ́, tí ó bá ka kútúbà wọn lójúmọ́, yóò ké lẹ́ẹ̀mẹ́tàdínlógún. Mùsùlùmí tí bá ń sin Ọlọ́run pé ìyá ọmọ bàbá bàbá ọmọ asin Ọlọ́run bẹ́ẹ̀ ní tìyín náà o. Àbí mo ti sọ pé kì í ṣe àwọn nìkan ní bá wí. Mùsùlùmí gbọ́dọ̀ ké nígbà 17 lójúmọ́. Suratul Fatiha òun náà lọ bá gbogbo sóra tó ń bẹ náà Al-Qur'an. Bí ẹ bá há gbogbo Kùránì yòókù tí ń kírun lérí ìdúró tó lo wákàtí kan ó tó kíráka kan tán, tí ó bá ké Fatiha Ọlọ́run nígbà. Téèyàn bá wá mọ súrà míì mọ́, tó bá ké Fatiha nìkan, Ọlọ́run tẹ́wọ́ gbà. Ó dànù Al-Qur'an, ààyè bí wọ́n kọ Fatiha sí. Wàhálẹ́kùn sàlámù yá wa ẹ ra mà Ọlọ́run jẹ́ àrí pé àmín Ọlọ́run àwọ̀ yọ ṣàròpọ̀. Wọ́n dìídì kọ́ ààfin fún Suratul Fatiha báyìí ní Kùránì. Ẹ bá lọ ra Kùránì kan lórí igbá tẹ wá rí bí wọ́n kọ Fatiha sí, tí wọ́n bá ti kọ́ ààfin fún ẹ má ra ibi wọn. A kà Fatiha alálùbáríkà báwọn àbá wa ti kí ara ní òun lájọ kí ó túbà. Kọ́lọ̀ nǹkan wọlá bí tí jẹ́ wọlá bí tí dà. Ọmọ wa yìí ọlọ́mọdé àsunkún lórí ẹ̀.
Àmín.
Ọmọ wa yìí kọ́lọ̀ ń kó ṣe é lọ́mọ téèyàn fi tọrọ ọmọ.
Àmín.
Ọlọ́run kó ṣe é lọ́mọ téèyàn fi tọrọ ọmọ. Ọlọ́run kó ṣe é lọ́mọ téèyàn fi tọrọ ọmọ.
Àmín.
Fatiha àlùbáríkà alhamdulillahi rabbil
Alamin.
aramani arahimi maliki yawmidini. Iyyaka na'budu wa iyyaka nasta'inu. Ihdina siratal mustaqima. Sirata lazina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín àkókò mẹ́ta.
Àmín. Àmín.
Àmín. Ànábì wa ní tá a bá ti bímọ tó bá ti ka odidi ọ̀sẹ̀ kan tó pé báyìí. Ànábì ní ká jókòó báyìí fún ọmọ yẹn. Irú ọmọ bí ànábì ní afárí ẹ̀ tọ́jọ́ bá ti pé. Ànábì ní apẹ̀rẹ̀ súná táwa kéde orúkọ rẹ̀. Orí fífá bàbá. Náà ṣáàjú fárí. Ẹ̀yin lábì o. Bàbá ẹran súná. Alihamudulilayi àti pa. Alihamudulilayi. Ọwọ́ àkùnṣe lè ká gbọ́ orúkọ wọn. Orúkọ ọmọ wa ti tè ní. Orúkọ ọmọ wa ti tè ní. Wọ́n ní jẹ́ obìnrin. Àbílẹ̀ kọ́ ni. Adéfowó pè lọ́mọ wa ń jẹ́ òun.
Adéfowó pè lọ́mọ wa ń jẹ́.
Ọmọ alálùbáríkà tí àwa kò.
Adéfowó pè lọ́mọ wa ń jẹ́.
Olórí rà tí àwa kò.
Adéfowó pè lọ́mọ wa ń jẹ́.
Ọmọ ẹlẹ́ni gígùn tí àwa kò.
Adéfowó pè lọ́mọ wa ń jẹ́.
Ọmọ wa ti tèmi tí Ọlọ́run bọ̀ wá. Ọmọbìnrin tí Ọlọ́run bọ̀ wá, orúkọ rẹ̀ yóò máa jẹ́ Aminatu. Kí ni mo pè é?
Aminatu.
Orúkọ ìyá àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìyá wa Amina níjẹ́ ó bímọ tán tó bí àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n wá ń tẹnu rẹ̀ jáde pé wàláhì máa má sà ní ṣé ọmọnà dára. Ó ní wọ́n sì máa sọ pé tí ẹ bá fẹ́ bímọ ẹ máa rí ìnira. Ó lè mi ò rí ìnira kan mọ́tò mọ́ bímọ ni.
Allahu akbar.
Taqulu Aminatu.
في يوم مولده والله ما مسني شيء من الضرر والله ما مسني شيء من الضرر.
Ọlọ́run wọlá bó ti sọ ìyá àná Muhammad nírọ̀rùn, gbogbo aláboyún ayé pátá àfàsìkò yìí bẹ lọ́hùn, má jẹ́ wọ́n mọ̀ nira o.
Àmín.
Gbogbo ohun tí ń jẹ́ wàhálà tá à ń gbọ́ kí gbòòrò yìí, Ọlọ́run má ṣàbá pín aburú lẹ́nu Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn aláboyún wa síwájú ọjọ́ òkúnlẹ̀, má fara ní wọn Ọlọ́run.
Àmín.
Lọ́jọ́ òkúnlẹ̀, má rẹ̀ mọ́ wá pè wọ́n.
Àmín.
Omi ò tó, ẹ̀jẹ̀ ò tó, má fi ṣàdánwò.
Àmín.
Omi tún pọ̀ jù, ẹ̀jẹ̀ pọ̀ jù, má fi ṣàdánwò.
Àmín.
Ọlọ́run wọlé abẹ́ gbogbo ẹni tí ń gbòǹgbẹ, Ọlọ́run bá wa dùn wọ́n nú.
Àmín.
Bisimilahi ìlàfi. Bisimilahi rahman rahim. Ìlàfi Quraishi. Ìlàfi ìlàtà ṣíkà ìrọ̀sẹ̀. Fàlíyàbùdú rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Orúkọ ọmọ wọn jẹ́ Amina, ẹja jọ pé bẹ́ẹ̀.
Aminat.
Ajékẹ́mi.
Ajíkẹ́mi.
Adéṣẹwà.
Adéṣẹwà.
Ìrèmídé.
Ìrèmídé.
Ọmọ tó kẹ́.
Ọmọ tó kẹ́.
Bólúwa ti fẹ́.
Olúwa ti fẹ́.
Ẹni ọlá.
Ẹni ọlá.
Tèmi lèyí.
Tèmi lèyí.
Tá a bá bí àbúrò rẹ̀ ta lónìí báwa ní ọdún ayọ̀.
Ọdún ayọ̀.
Olúwa ṣe ń dára.
Olúwa ṣe ń dára.
Olúwa pa mí. Ẹ́?
Olúwa pa mí lẹ́rìn-ín.
Olúwa rẹ̀ mí lẹ́kún.
Olúwa
rẹ̀ mí lẹ́kún.
Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí.
Tèmítọ́pẹ́.
Tèmítọ́pẹ́.
Ọláìdé.
Ọláìdé.
Àyọ̀kẹ́.
Àyọ̀kẹ́.
Ọlọ́mọṣẹ́ àjọ ní àlùbáríkà.
Àmín.
Ọlọ́run kó bá wa tọ́jú ẹ̀.
Àmín.
Ọlọ́run ṣe lẹ́lẹ́mìí gígùn.
Àmín.
Ọlọ́run ṣe lólóríire.
Àmín.
Gbogbo orúkọ tá a sọ yìí, orúkọ tó dáa ni, àmọ́ ẹ dákun, ẹ jẹ́ kí Àmìnà ó borí. Ẹ jẹ́ kí Àmìnà, ẹ jẹ́ ká jẹ́ kó borí gbogbo orúkọ tí a máa pè é. Ìtumọ̀ Àmìnà ní ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run kó bá wa fọmọ yìí lọ́kànbalẹ̀. Ibi tó wá dé sínú rẹ wa ní Ọlọ́run kò fi wá lọ́kànbalẹ̀.
Àmín.
Ẹ dákun, kí n tó máa lọ, ẹ̀yà afẹ́ má bínú pé ṣẹ́jú mi ti pé. Ìyá wa mọ́mi wárísì, ẹ dákun, ẹ bá mi dájọ́ Ayatul Kursi yìí fún wọn. Ọlọ́run má pa yín tí ń gbà kọ̀ọ̀kan.
Àmín.
Ọlọ́run má sọ pé òun ò ṣe dáadáa sí yín mọ́.
Àmín.
Ìṣọ́ Ọlọ́run lọ́sàn-án lóru, Ọlọ́run á jọ máa bá yín lò.
Àmín.
Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u 'indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda. Wa la ya'uduhu hifdhuhuma wa huwa al-'aliyyul 'azim. Mẹ́ta mẹ́ta, àmín.
Àmín.
Àmín ya Allah. Lákẹ́ ìjókòó. Bàbá ọmọ Àbá Abdulkadir àti àbúrò wọn ti ya fídíò wa yìí. Ẹ bá mi ká Ayatul Kursi ìkẹfà àwọn méjèèjì rẹ. Gbogbo ohun tí jẹ́rìí ogun ọlọ́mọṣá ìyá yà o.
Àmín.
Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u 'indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda. Wa la ya'uduhu hifdhuhuma wa huwa al-'aliyyul 'azim. Mẹ́ta mẹ́ta, àmín.
Àmín. Àmín ya Allah.
Owó tẹ́ gbà ní Sàfà Brahman, mo fẹ́ kọ́ pọ̀ ju owó tó ti wà ní àwòyí lọ, owó mọ́ṣáláṣí.
Ẹ jẹ́ á ṣe amínà.
Àmín.
Ẹ jẹ́ á ṣe amínà. Olúwa wa tá ń tún ṣe lọ́wọ́ jẹ́ nípa níbẹ̀.
Bàbá
Ọ̀dà máa yọ wá lẹ́ láìpẹ́ rọ̀bì ọ̀nà máa yọ wá lẹ́
láìpẹ́ Rabi Ọlọ́run.
Bó bá ti ń kẹ́ Muhammad lọ ṣe bá wa ní ìkẹ́ kan máa yọ wá lẹ́.
Rabi Ọlọ́run.
Bó bá ti ń kẹ́ Muhammad lọ sí bá wa ní ìkẹ́ kan.
Mayọ̀lẹ̀ láìpẹ́ Rabi
Gbogbo wa ọlọ́mọ ayọ̀ kẹ́kọ̀ọ́ lára wa o.
Àmín.
Wọlá Nabi wa Muhammadi. Wọlá la hawla wala quwwata.
Illa billahi al-azim.
Nígbà míì ẹ máa fàdúrà sí wákà tó sì jẹ́ pé ẹ máa kíyèsí wákà tí ẹ bá ń dá. Bá a ṣe máa da tẹ́lẹ̀, wọ́n pé pọ̀ bá ti ń kẹ́ Muhammad tán. Àwọn àfáà wa wò pé àà ṣé ìkẹ́ tọ́lọ́hún kẹ́ Muhammad ṣó lè tán láéláé ni? Lójoojúmọ́ tí kẹ́ni sì tún bẹ lára bí àwa bí bọ́lá bá ti ń kẹ́ Muhammad ti ń kẹ́ lọ́wọ́ náà, wọ́n máa fi tiwa náà kún ọlọ́mọ ayé òkè kó lára ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Gbogbo àwọn àfáà wa tẹ wọlé, gbogbo yín la kí o. Èyí tá a wá jọ ṣe lénìí, Ọlọ́run o, gbogbo wa tá a ti ṣerú ẹ̀, Ọlọ́run tún já ṣe sí i.
Àmín.
Àwọn táwọn náà ń gbẹ̀ngbẹ̀ rẹ̀, ọlọ́mọṣẹ́ àjọ já sí rọrùn.
Àmín.
La hawla wala quwwata Gbogbo àdúrà tá a ṣe, àwọn bàbá ṣáká wọ́n bá wa fa de àlùbáríkà, wọ́n bá wa fi de ọlọ́mọṣẹ́ àwọlá ẹnu àṣẹ àgbàlagbà.
illa billah.
Wọ́n ló kọ àwọn àgbàlagbà tẹ́ ń gbé káàkiri ọmọ wa tẹ̀lé ọlọ́mọṣẹ́ àbá ṣe àlùbáríkà fún púpọ̀.
Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. العاقبة للمتقين. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lábẹ́ kí gbólóhùn ọpẹ́ wa ní orílẹ̀ dáadáa pé alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Ẹ ti jáwé lẹ́ẹ̀kan sí pé alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Láti wí lẹ́ẹ̀kan sí pé alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Ẹ̀rí a fi ọlá títóbi Ọlọ́run, a fi kí Ọlọ́run, a sì fi dúpẹ́ fún un. Tá a bá ní pé kí a máa ṣe àtúpalẹ̀ ìtumọ̀ ọpẹ́ wa lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, ọjọ́ lọ. Ṣùgbọ́n lórí èyí tó hàn nínú ẹ̀ àtèyí tó pamọ́ nínú ẹ̀ tá àti ẹ̀ wá lè dúpẹ́ rẹ̀ tán nínú ẹ̀ láwọn fi ṣe àkótán ọpẹ́ ni pé alhamdulillahi rabbil alamin. Afọlá ọpẹ́ tá a ṣe yìí tá a ti fi dúpẹ́ fọlọ́run, a fi tọrọ àlékún kẹ́kẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi
Ìkẹ́nà kọ́ bá dúró lórí ànábì, àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn tábìyìn, àwọn tábì tàbíyìn, ọlọ́mọsàbà mú kí ọlọ́mọba fi dùn wọn lápapọ̀.
Àmín.
Wọ́n lè fà á tí dórí gbogbo àwọn tànẹ́ tí wọ́n ti kọjá lọ nílùú òkè, ọlọ́mọdé mọ́sàbà wa yáfi gbogbo wọn.
Àmín.
Bàbá wa ti jẹ́ àrùn, bàbá wa ti jẹ́ ẹrin, bàbá wa ti jẹta, bàbá wa tànẹ́, kọlọ́mọsàbà àgbàbọ̀ wọn.
Àmín.
Bàbá wa Kéwúlọ́lá tànẹ́ àtàwọn tí wọ́n jọ lùgbà bẹ́ẹ̀ tá a lè dárúkọ wọn, àtàwọn ìkẹ̀ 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 tó ń kálukú wa tá a jòkó lẹ̀ yìí tá a tara wọn jáde tó wáyé pé àwọn ni wọ́n fi wá sójú ọ̀nà tí àwa dẹ̀ fi mọ̀ pé yẹ ká máa tọrọ fún wọn, ọlọ́mọṣà bá kẹ́ gbogbo wọn lápapọ̀.
Àmín.
Lápapọ̀ bá a ṣe jòkó lẹ̀ yìí, ká ṣe kúlú huwa Allahu òdìdí ẹyọ kan. Bismillahir rahmanir rahim.
Qul huwa
Qul huwa Allahu ahad.
Allahu
Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
kufuwan ahad.
Ọlọ́run kọ́ mọ́sá wọlé àwọn ẹni tìpẹ̀lẹ́ ni. Mo fi bàbá wa Kéwúlọ́lá tànẹ́, mo fi kí bàbá wa ìmáàmù Kéwúlọ́lá tẹ̀ní. Afisọ̀kọ̀ wọ́ọ̀hù wọ̀rọ̀há, ọlọ́mọsàdé láṣepẹ́.
Àmín.
Ọlọ́mọsàbà tó tì yín.
Àmín.
Ọba tó ti ń gbà fún yín látàní wá tèní tó bá dọ̀là ọlọ́mọkọ̀ fún yín. Wala quwwata illa billahi. Mo fi bẹ́ẹ̀ kí àfa wa tí wọ́n wà ní ẹgbẹ́ wa tí gbogbo àwọn àfa wa lápapọ̀ pé bá a bá ti dá mi sórí yóò ṣẹ̀dí ẹsẹ̀. Ọlọ́run dákun má sábà ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà.
Àmín.
Gbígbà àdúrà tí ò ní dáńgbà kẹ́, Ọlọ́run dákun má sábà ṣe bẹ́ẹ̀ fún yín.
Àmín.
Ọlá hámínà.
Àmín.
Àwọn bàbá yìí ti jókòó tipẹ́, àdó àlùbáríkà wọ́n sì ní kí a ṣe kó èyí táwọn bàbá ti ṣe tó pé wọ́n ti ṣàdó àlùbáríkà. Àwọn ẹni àlùbáríkà náà lẹ ti pè sí jòkó àlùbáríkà yìí ni wọ́n ti tọrọ àlùbáríkà fún ọmọ wa kó lè lálùbáríkà. Wá sí ohun tí a tún fẹ́ fi sí mọ́ ju pé kí a tẹ̀lé hasaru tí wọ́n ti fi lẹ̀ ní ẹ̀yìn náà ní ká tẹ̀lé. Ẹ̀rí ọmọ wa tèmi Àmínà, ọlọ́dàkùnmọ́sá dó ní àlùbáríkà.
Àmín.
Ọlọ́dàkùnmọ́sá ṣe ní olóríire.
Àmín.
Ọlọ́run kò ṣe ní àríjìtò ojú.
Àmín.
Allahu mubarakan àìsùn máa ká ní.
Àmín.
Àmínà tèmi gbogbo ibi tí ó bá ti dé, Ọlọ́run dákun má ṣàjọ máa fà lọ́gbà dáná.
Àmín.
Waja'ala barran bil walidayn.
Àmín.
Ọlọ́run Àmínà tèmi gbogbo wọn táwọn òbí rẹ̀ ẹ̀rí Ọlọ́run kò ṣe láàrin tuntun ojú ọmọ.
Àmín.
Gbogbo táwọn òbí rẹ̀ fi máa wá tọ́jú rẹ̀, Ọlọ́run dákun má ṣàpèsè fún wọn.
Àmín.
Ẹ̀rí Àmínà tèní tí à ń kó yìí tá a fún lóko lénìí, Ọlọ́run ọyùn tí ó máa fà nínú gbáyà àyà rẹ̀, Ọlọ́run dákun má ṣàbà fà àlùbáríkà sí.
Àmín.
Ọ̀nà ẹgbàjẹ́ gbàmú bàbá àti ìyá rẹ̀, Ọlọ́run má ṣàbà gbèrú rẹ̀.
Àmín.
Wọ́tàwọ́lọ́lọ́hù múrahu Àmínà tèní, Ọlọ́run dákun má ṣàjọ lálùbáríkà.
Àmín.
Wàhùmúra ní jẹ̀míyà gbogbo àwa náà tá a jòkó tá a sọ Àmínà lóko, Ọlọ́run dákun má ṣàgbò wá lẹ́mìí.
Àmín.
Ọlọ́run fàlùbọ́kà gò wá lẹ́mìí.
Àmín.
Wal muslimina hadirina wal ghaibin, àwa tá a wà ń bí àtàwọn tí ò sí ń bí àpapọ̀ mùsùlùmí, Ọlọ́run dákun má ṣàlékún àlùbáríkà fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Ẹ̀rí Àmínà tèmi ja'alahul musliman, Ọlọ́run dákun bá wa ṣe é ní mùsùlùmí òdodo.
Àmín.
Ọlọ́run bá wa ṣe é lólùtẹ̀lé tọ́lọ́run tó dodo.
Àmín.
Mu'minan, Ọlọ́run bá wa ṣe é ní mùmínà òdodo.
Àmín.
Habidan, Ọlọ́run bá wa ṣe é lólùgbàfà fọ́lọ́run.
Àmín.
Ẹ̀rí ganiyan, Ọlọ́run bá a ṣe lólówó.
Àmín.
Ọlọ́run bá a ṣe lólówó.
Àmín.
Ọlọ́run bá a ṣe lólówó.
Àmín.
Bibarakati nabiyina Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo jọ́tà mi náà bá máa lò láyé tí wọ́n máa lo oríkèé kara rẹ̀, Ọlọ́run dákun mọ́jú oríkèé kara rẹ̀ ó takò. Ìgbà tí ó bá máa lójú rẹ̀, má jojú rẹ̀ ó relédè. Ìgbà tí ó bá máa létí, Ọlọ́run má sọ ọ́ da yaya. Ìgbà tí ó bá máa lu ọwọ́ rẹ̀, Ọlọ́run má dùn ọ́ lọ́wọ́. Ìgbà tí ó bá máa lu ẹsẹ̀ rẹ̀, Ọlọ́run má rọ̀ ọ́ lẹ́sẹ̀. Ìgbà tí ó bá máa sọ̀rọ̀, Ọlọ́run dákun jọ́rọ̀ rẹ̀ ó dá. Ọlọ́run ṣe lọ́mọ tí ó dá láhùn. La ilaha illallah. Wọ́n lálùbọ́kà àwọn àgbàlagbà tó jòkó lẹ̀ tí wọ́n sọ lórúkọ lónìí, Ọlọ́run dákun àmì ní ọlọ́mọṣàjò lálùbọ́kà.
Àmín.
La ilaha illallah. Ẹ̀rí wọ́n ní kí ní jẹ́ àlùbáríkà? Àlùbáríkà ni pé wọ́n ní tó bá wọnú nǹkan díẹ̀ díẹ̀ ni ó ṣàǹfààní, kí nǹkan ó tún ṣàǹfààní kí yóò pọ̀ díẹ̀ ni ó pọ̀, ọ̀pọ̀ nǹkan ò tún wá tún dàbí pé kó ṣàǹfààní. Ẹ̀rí Ọlọ́run ò dákun mọ́sá wọlé àtànẹ́bí Muhammad, àlùbáríkà ara mi ní Ọlọ́run jí ó pọ̀, pípọ̀ rẹ̀ Ọlọ́run jí ó ṣàǹfààní.
Àmín. Àmín.
Gbogbo àwọn ní ìta ṣe hámínà fámínà, àlùbáríkà ara wa Ọlọ́run jí ó pọ̀, tó bá pọ̀ Ọlọ́run jẹ́ kó ṣàǹfààní.
Àmín. Àmín.
Ala hámínà, ala hámínà, ala Amínà ya Allah.
Àmín. Àmín. Àmín.
Bí akí bisimilahi Rahman rahim.
Àmín.
لو أنزلنا هذا القرآن على جبل لا رأيته خاشعا متصدعا من خشية الله.
Àmín. Àmín.
وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
Àmín.
والله الذي لا إله إلا هو عالم الغيب وشهادة الرحمن الرحيم.
Àmín.
والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون.
آمين. آمين.
والله خالق البري المصور له الأسماء الحسنى.
آمين.
يسبح له ما في السماوات والأرض.
آمين.
وهو العزيز الحكيم.
آمين.
حسبنا الله ونعم الوكيل.
آمين.
نعم المولى ونعم النصير.
آمين.
نصر من الله وفاتح قريب.
آمين.
وينصرك الله نصرا عزيزا.
آمين.
سلام قولا من رب رحيم.
آمين.
رب نجني وعلمي ما يعملون.
آمين.
وإن جندنا لهم الغالبون.
آمين.
والله خير الحافظين.
آمين.
والله خير الحافظين.
آمين.
والله خير الحافظين.
آمين.
Lápapọ̀ wọ ẹjẹ́ ṣe àmín mẹ́ta mẹ́ta. Àmín, àmín, àmín ya Allah. Àlùbáríkà ó dàbí omi. Ìlú tí ó sómi á nira láti gbé. Ilé tí ó sómi á nira láti gbé. Ọlọ́run já mi náà lálùbáríkà, káyé rẹ̀ máa nira fún un láti gbé. Àlùbáríkà ó dàbí omi. Ìlú tí ó sómi á nira láti gbé. Ilé tí ó sómi á nira láti gbé. Ọlọ́run já mi náà lálùbáríkà, káyé rẹ̀ máa nira fún un láti gbé. Subhana rabbika rabbil izzati amma yasifun.
والسلام
Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
آمين.
Ká ṣe amínà.
آمين.
Ká ṣe amínà.
آمين.
Adúpẹ́ fàfà púpọ̀. Àbá tó ṣe ní alálùbáríkà. Tọ́wá ní ká fi àdó àlùbáríkà ká fi lọ̀ yín. Tọ́lọ́run sì tún wá ní kẹ́ tó rí ṣe. Gbogbo bẹ́ẹ̀ ti ṣe ọlọ́mọṣẹ́ àjò rí bẹ́ẹ̀.
آمين.
Ọlọ́mọṣẹ́ àjò rí bẹ́ẹ̀.
آمين.
Ọlọ́mọṣẹ́ àjò rí bẹ́ẹ̀.
آمين.
Ọmọ tẹnìkọ̀ọ̀kan wa ní ọlọ́mọṣẹ́ àjò rí bẹ́ẹ̀. Wala la hawla wala quwwata.
إلا بالله العلي العظيم.
Wala la hawla wala quwwata.
إلا بالله العلي العظيم.
Èyí tó kù tí wọ́n máa kó àdúrà ńlẹ̀ òun ni làdúrà pé gbogbo wa tá a wà ń bí Àtàwọn tí wọ́n fẹ́ wá tí wọn ò ráyè. Níwọ̀n ọba tó kù tí oṣù kejìlá yẹ kásẹ̀ ńlẹ̀ àgbákò ọlọ́mọdé ìyá lẹ́nu kọ̀ọ̀kan wa. Àbá Rasaki.
Tọ́ Ọlọ́run wọlé ànábi wájú Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Èyí tí bàbá àlèkìmọ́mù wílé ní Ọlọ́run kọ́ bá gbà bẹ́ẹ̀.
Àmín.
Ìyá ìjà tẹ́wọ́lẹ̀ kan náà. Kò sí àkókò. Ọlọ́run wọlé ayẹyẹ tànàbí wa Muhammad.
Wasallam.
December náà ń tẹ́ lọ báyìí. Ọlọ́run má jẹ́ ó dèmi àti lẹ́rù lọ.
Àmín.
Ẹ wo àdúrà kan tí ò ní gbà. Wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n lánàbí ní tí máa ń ṣe làkọ́díjà kún dáadáa. Wọ́n ní ò ní tètè kú. Kódà ìjọ tó bá ti ṣe kò ní kú ńjọ́ nì. Àmọ́ ìjọ tí ó bá jáde láyé kò ní rántí ṣe é jàmá. Làkọ́díjà kún náà láṣẹ ogun wa lápapọ̀. Ọlọ́run wọlé ànábì ọba tọ́kùtù ikù tí ètẹ́ Ọlọ́run má jẹ́ parí ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
Gbogbo wa bẹ̀rẹ̀ náà bí pẹ̀lú dùnú má jẹ́ parí pẹ̀lú dùnú.
Àmín.
Ìtò ká ó túbọ̀ ẹja mú àdúrà náà wálẹ̀ nǹkan náà. Mo fẹ́ fi túbà lé ni. Ọlọ́run kọ́ wọlé ànábì. Ìdùnnú la fi bẹ̀rẹ̀ ọdún Ọlọ́run jẹ́ parí pẹ̀lú dùnú.
Àmín.
Ọdún náà táwa fẹ́ wọ̀ Ọlọ́run kó ṣe lọ́dún ìdùnnú fún wa.
Àmín.
Ọlọ́run ṣe lọ́dún ayọ̀ fún wa.
Àmín.
Ọlọ́run ṣe lọ́dún fàábalẹ̀ fún wa.
Àmín.
Ọlọ́run ṣe lọ́dún gbígbàdúrà.
Àmín.
Ọlọ́run ṣe lọ́dún ìṣẹ́gun fún wa.
Àmín.
Gbogbo ohun tí ń dínà mẹ́nì kọ̀ọ̀kan wa tí ò tí ì jẹ́ kọ́rọ́nẹ̀ láti jọ́ yìí Ọlọ́run kó ṣe mẹ́nì kọ̀ọ̀kan wa.
Àmín.
Wọlá ibi tàlẹ́bí wa Muhammad. Gbogbo mo fẹ́ ná kò sí Ọlọ́run kó sílẹ̀ fún wa.
Àmín.
Gbogbo èmi náà fẹ́ nẹ̀ ẹ̀ gbogbo àwọn ẹgbẹ́ mi wọ́n ti dà báyìí wọ́n dà báyìí Ọlọ́run má ṣe sílẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Wọlá ibi tàlẹ́bí wa Muhammad. Gbogbo wa làkọ́lẹ́jà àkúnlẹ̀ láàjọ sí.
Sallallahu alaihi wasallam.
Àwọn tá a bá mọ̀ ká ṣe é dáadáa. Àwọn tá a bá mọ̀ ká máa ṣe ámìnì yóò ṣe fún gbogbo wa. Gbogbo apáta Ọlọ́run jẹ́ alógún gẹ̀mí láyé. Bismillahir Rahmanir Rahim.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
Tọ́ ayé wa Ọlọ́run tí ó da.
Àmín.
Àdìkíyàmọ̀ Ọlọ́run tí ó sunwọ̀n.
Àmín.
Ọmọ tèmi Ọlọ́run bá ṣe lọ́mọdé lẹ̀.
Àmín.
Gbogbo ohun tọ́lọ́run bùn ọlọ́mọgbà yẹn kan bẹ̀.
Àmín.
Gbogbo wa náà tá a wá láti ilé wa Ọlọ́run jẹ́ abálé dáadáa.
Àmín.
Àfìbànújẹ́ lẹ̀ tá a fi kú òlé má jẹ́ adélé bá bànújẹ́.
Àmín.
Ìdùnnú tá a fi lẹ̀ lé tá a fi jáde Ọlọ́run jẹ́ adélé bá dùnú.
Àmín.
Ọba náà àti iná fi dúnì yé àsánẹ̀ta.
Àmín.
Wọ́n fi àṣẹ àti àsánẹ̀ta wọ́n kìnìún àzábà náà.
Àmín.
Wọ́n tàwa bà náà sílẹ̀ wà ní kíná bisọ́ọ̀lì yìí náà.
Àmín.
Allahumma arzuqni bi kalimati la ilaha illallah Muhammadu Rasulullah
sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Alhamdulillah.
Alhamdulillah. Alhamdulillah rabbil alamin.
Sallu ala nabiyil karim.
Èrègbè tó lọ sódò. Tó lọ sódò. Ọ̀pọ̀ mi ó sì rò mí. Ó sì rò mí. Àgbẹ̀ òfò nígbò tó mi àdá.
We are dancing celebrating naming ceremony of Mr. Shekere Aláṣeyọrí, the one and only of the creator of Ima indigenous music makers. Let's go. Thank you, my DJ. Let's go. Ọlọ́dún Àṣàkẹ́ after this thing. You can see. Alẹ́ yìí, àwa wà ní 60 point. Oya, ṣẹ̀kẹ̀rẹ̀ ní sikiri rẹ̀, ó kù kejì báyìí. Ó kù kejì báyìí. Ìkejì ń lò tó ń lò. Oya náà, ó sì wọ lọ́wọ́. Oya, lálẹ́ yìí, àwa wà ní 60 point. Àwa náà wọ́n jùmọ̀. Hey, we go celebrate now. Christmas crusade. Oya náà, cash and carry money. The money is very near. Hey, abẹ́gbẹ̀rẹ̀ náà ó sọ̀rọ̀. Hey, you are a
Gbẹ̀mí débẹ̀.
Oníṣẹ́ lápá
Yeah. Baby, baby.
Ajima voice on this.
Thank you. Thank you. No go follow DJ Sam, you no go fight. Ẹ jọ ìkéde tó sọ fún this night na our city point. Yeah. Ọtúnbọ̀ gẹ̀gẹ̀lẹ̀ tùgbà latest tùgbà. Iceman. Hey, mama mi don spend me money. Thank you. Mama mi don spend me money. The money don dey come. Yọlọ́mọ ẹ̀ yọlọ́mọ don dey dance. The tùgbà don dey. Hey, let's go. Iceman. I no dey here. Tomorrow na tomorrow. Today na today. Everything na blessing, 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 blessing. Àfáyà sí gbẹmí débẹ̀. Oyana, Oyana, tonight, ó máa sọ. Ọmọlẹ́bẹ̀ Ramon, lébelébelébelébelébelébele. Iceman. Ìgbádùn ṣẹ́yìn.
DJ YK múlẹ̀.
Ṣẹ̀kẹ̀rẹ̀ dance well. Ṣẹ̀kẹ̀rẹ̀ dance.
Tí o mọ̀ ẹ́ lò. Sí àárín ni, wọ́n máa yí bí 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 sí àárín ni.
Yeah, ṣẹ̀kẹ̀rẹ̀.
Wọ́n máa yí.
O ti ṣìkẹ́rì rẹ̀.
Wọ́n máa yí.
Ìkejì ló lọ wá bí. Okay now, aláṣeyọrí ṣẹ̀kẹ̀rẹ̀. The one and only level entertainment. It is for the local government.
Wọ́n máa yí bí sí àárín ni, wọ́n máa yí bí sí àárín Sí àárín ni.
I want two music. Let's take another song. DJ Sam, thank you.
Wọ́n máa yí, wọ́n máa yí.
DJ Sam, I love that music, but change, I love. Yeah.
Fà sẹ́yìn.
Yeah.
Technique,
Ṣẹ̀kẹ̀rẹ̀.
technique,
Ẹ fún wa.
DJ Ken Gifted just replaced your heart.
Thank you, thank you, thank you, thank you, thank you. Alpha there. Yeah.
Ah, ṣó ti rà yín ni? Ó yá, go. Ẹ lọ́jọ́.
Yeah. Let's go. DJ Sam, that is dance music. Ẹ ṣe àyè rẹ bẹ́ẹ̀. Ẹ ṣe àyè rẹ bẹ́ẹ̀. Hey, Akẹ́bàjẹ́, Professor Joshua Bọ́lá. Akẹ́bàjẹ́.
Ah, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wá síbi ìkómọ mi. Ọlọ́run á jẹ́ kí ìwúre báyìí kó máa ṣẹlẹ̀ nínú ilé wa. Wàhálà ìdààmú ò ní jẹ́ tiwa. Gbogbo yín pátápátá ni mo kí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, èmi ẹ̀gbọ́n yín, àbúrò yín, bàbá yín, anything tí ọkùnrin bá ń jẹ́ tí mo lè jẹ́ fún yín. Mo kí gbogbo yín pé ẹ ṣé, ẹ kú ìdìde. Gbogbo ẹ̀yin tẹ́ náwó, gbogbo ẹ̀yin tẹ́ fara ṣe, Ọlọ́run á bùkún fún yín. Orúkọ mi ò tí ì yí padà. Èmi lọ́mọ sí Kazeem Quadri Ṣẹ̀kẹ̀rẹ̀ aláṣeyọrí. Àṣeyọrí lọ́mọ máa ṣe àníṣàṣe lóo. Gẹ́gẹ́ bá ṣe ti kí yín, ìyá mi náà náà lélẹ̀. Ìyá mi náà is shine. Ìyá mi náà say, increase everybody. Thank you, Lord.
Bàbá mi o, Ọlọ́run aṣọ yìí o, alágbẹ̀dẹ ògbó, ọmọ ìpínlẹ̀.
Ilẹ̀ private.